Káàbọ̀ sí iléeṣẹ́ King T-Rain Production Limited ní Abúlé Ẹ̀gbá bíbá ẹ̀. Ẹ máa bọ̀. Orúkọ mi ni Ọlátúnjí Àyìnlá, táwọn èèyàn mọ̀ sí Engineer T-Rain Ọlọ́wọ́dán, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ King T-Rain Production Limited tá a wà bẹ́ẹ̀.
Àmì ó pé ojú ògùn lọ. Béèyàn bá dákun má rí irò torí ó pọ̀.
Iṣẹ́ orin yìí, mo ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Láti mo bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn pé ká máa lọ play pẹ̀lú àwọn band oríṣiríṣi gbà ẹ̀. So mo keyboard ni mo ń play yẹn, piano tó wà níwájú mi yìí, òun ni mo ń play gbà yẹn. Mo play fún oríṣiríṣi band gbà yẹn. So from one place to another, mo tún lọ sílẹ̀ Igbo, a tún lọ kọrin bẹ́ẹ̀ rẹpẹtẹ, tó jẹ́ pé mo tún tẹ̀lé àwọn olórin lọ gbà yẹn. A máa ń play Igbo music náà. So gbogbo yẹn, ṣe mọ̀, ó jẹ́ kí n really ní experience gan nípa orin, kó tó wá di pé mo wá wọ production fully. Ìgbà tí mo dẹ̀ ń sọ yìí, ìgbà tó ti pẹ́ ni, ọjọ́ tó ti pẹ́ ni. I'm talking about 90s, late middle 90s, late 90s. Ká wá sọ pé láti ìgbà yẹn ni mo ti ń ṣiṣẹ́ orin yẹn bọ̀. So ìgbà tó wá di early 2000, year 2000, like 2001, 2, 3, so mo decide láti go into production pé okay, I want to go into this job fully. Mo torí mo mọ̀ pé mo ní ẹ̀bùn yẹn lára, mo dẹ̀ ní láti maximize ẹ̀. So ló fi mú mi wò pé I have to go into this production. Mo rí pé mo ń ṣe, ó dẹ̀ ń bọ́ sójú ẹ̀, àwọn èèyàn dẹ̀ ń kan sára sí mi láti ìgbà yẹn lọ, ó dẹ̀ múnú mi dùn. Nǹkan tó sọ mí di ọlọ́wọ́ idán táwọn èèyàn mọ̀ mí sí lénìí, òun ni wípé, ṣé mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé mo ti máa ń lọ play piano fún àwọn eléré dáadáa. Mo dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé lórí keyboard yìí, mo ọwọ́ mi máa ń, tí n bá run scales mi, ó máa ń fast dáadáa. So mo máa ń àwọn scale kan wà tó jẹ́ pé gbà yẹn tá máa ń rehearse, a ní láti rehearse ẹ̀ tó dẹ̀ máa fast, just like àwọn nǹkan bẹ́ẹ̀ tó jẹ́ pé èèyàn kàn máa máa dá àwọn àrà oríṣiríṣi lórí piano. So nígbà tí mo wá wọ inú production, ẹni tí mo kọ́kọ́ ṣiṣẹ́ fún gbà yẹn tó jẹ́ olórin Islam, though kò ń ṣe pé òun ni mo kọ́kọ́ ṣiṣẹ́ fún gẹ́gẹ́ bí olórin Islam, ṣùgbọ́n ó wà nínú àwọn tí mo lè sọ pé set àwọn iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe nínú àwọn orin Islam gbà yẹn. Artist yẹn ló wá wò mí jọ́kan tí mo ń play ní, "Ah, ọlọ́wọ́ ọdán ni yín o." Mo ní ẹ̀ẹ́, ah, ọ̀rẹ́, mo ní ẹ ṣe. So ibẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀. Ẹni yẹn wá kì mí sínú orin yẹn pé, ah, ẹ báwọn kí Engineer T-Rain ọlọ́wọ́ ọdán, nǹkan nǹkan bẹ́ẹ̀. Àti ìgbà yẹn làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí pè mí lọ́wọ́lọ́wọ́ ọdán. Èmi kọ́ ni mo fúnra mi ní ọlọ́wọ́ ọdán. T-Rain gangan lórúkọ ìnagijẹ èyí tó jẹ́ pé èmi gan fúnra mi ni mo fúnra mi nìyẹn. Nígbà tí mo bẹ̀rẹ̀ production yìí, abẹ́ iná yàrá kan ni mo máa ń lò ńgbà yẹn, tó dẹ̀ tún jẹ́ pé ọ̀nà jíjìn ni. Àwọn èèyàn máa wá mi wá síbẹ̀. Wọ́n ń pè ibẹ̀ yẹn ní odò pákó ní ọ̀nà Ọ̀tà. Nígbà tí mò ń sọ yìí, that should be I think 2000 and, from 2005, 6, 7. Ìgbà yẹn, ó ọ̀nà ọbẹ̀ yẹn ò dá, tó jẹ́ pé tójò bá rọ̀, omi máa kún bẹ̀ yẹn, àwọn èèyàn ò kí ń lè kọjá. Wọ́n máa ń gbé ẹlòmíì kankan lọ́rùn ni tó máa fẹ́ kọjá síbẹ̀ yẹn. Ṣùgbọ́n ó máa ń jẹ́ ìyàlẹ́nu fún mi pé ibẹ̀ yẹn tí mo wà yẹn, àwọn èèyàn máa wá mi wá láti wá ṣiṣẹ́. Gbogbo àwọn nǹkan yẹn tí n bá ń wò ó, ń jẹ́ kí n máa gbé títóbi fọ́lọ́run, ó dẹ̀ tún jẹ́ kí n máa tẹra mọ́ iṣẹ́ yẹn, nítorí pé mo rí i pé àwọn èèyàn appreciate nǹkan tí mo ń ṣe. Tí n bá fẹ́ ṣe àwọn nǹkan míì tí mi ò ní, tí mo rí pé irinṣẹ́ tí mo ní kò gbà mí láàyè láti ṣe nǹkan yẹn, ó máa ń jẹ́ nǹkan tó máa ń bà mí nú jẹ́ ńgbà yẹn. So àwọn ìpèníjà yẹn, nǹkan tí mo rí bí ìpèníjà lẹ́nu iṣẹ́ yìí nìyẹn. So ìgbà tó dẹ̀ yá, Ọlọ́run ṣe àánú ẹ̀, a bẹ̀rẹ̀ sí ra equipment tó kúnjú òṣùwọ̀n. Ibi báyìí gangan ni a ti máa ń ṣe analog. Tẹ́ bá dẹ̀ tún wá wò lẹ́yìn mi báyìí, ẹ rí Drum shield. So shield yìí, ẹ rí i pé drummer máa wà nínú bíbà yìí. Bíbà yìí ni drummer máa jókòó sí tó ti máa máa play. Tóun bá dẹ̀ ti ń play, àwọn tó kù ń gbọ́. So inú bíbà yìí, à ń ṣe one record, à ń take voice, à dẹ̀ ń ṣiṣẹ́ percussion náà bíbà yìí. Àwọn onílù ń pọ̀ bí rẹpẹtẹ, à dẹ̀ ń ṣe live náà nínú bíbà yìí. Console wa rèé. We have 32 channel Mackie mixer, then àwọn engine tá à ń lò, hardware. Òyìnbó ti ṣe nǹkan kan tó ń jẹ́ mini vocal booth, acoustic booth, òun lè bíbá ẹ̀. Ẹ rí i pé ó ní foam ní inú tó surround ẹ̀, so òun ló ń reduce ambience. Ó máa kò ní jẹ́ kí noise wá sínú mic yẹn. So tá bá ti artist bá ti dúró báyìí, gbogbo nǹkan tó fẹ́ ṣe, ibi báyìí náà ló ti máa ṣe. Tó bá ti gbé headcan ẹ̀ sétí, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Irú àwọn hardware tó wà nínú analog studio tó jẹ́ pé a ní láti kó compressor, limiter, nǹkan nǹkan jọ, òyìnbó ti ṣe software àwọn nǹkan yẹn tó jẹ́ pé inú system la máa, a kàn máa ní láti install ẹ̀ ni. Tá bá ti install inú system láti máa gbé gbogbo nǹkan yẹn jáde la máa lò. Wọ́n dẹ̀ tún ṣe pọ̀ níbí báyìí náà tó jẹ́ pé tí wọ́n ti graduate. So ìkan rèé nínú wọn, Quadri, engineer Quadri, òun náà ti ń gbìyànjú nídìí production yẹn. Nice one. Ìyàtọ̀ tó wà nínú àwọn iṣẹ́ yìí nígbà kan rí sígbà tá a wà yìí, òun ni wípé àwọn òyìnbó ti mú àwọn nǹkan yìí dẹ̀rọ̀. Ìgbà kan, analog ni a máa ń ṣe. Àwọn studio analog ló wà nígbà yẹn. So táwọn èèyàn bá wá sí studio, analog náà fẹ́ wá ṣe, kò ń ṣe digital. Ìgbà analog dẹ̀ rèé, ó jẹ́ ìgbà kan tó jẹ́ pé tó bá dára ẹ lójú as a musician, tó o sure fúnra ẹ, tó bá wá sí studio, kàn fẹ́ wá sanwó náà ni o. Nítorí nígbà tó bá book session, tó dẹ̀ jẹ́ pé hours non count fún ẹ, tí o dẹ̀ tẹ́ni artist yẹn ò dẹ̀ dára ẹ lójú, tí o orin tó fẹ́ kọ tí ò kọ dáadáa. Ìgbà yẹn dẹ̀ rí, ayé ìgbà multitrack ni. Ìgbà multitrack ni, kò ń ṣe ìsìn tá à ń ṣe digital tó jẹ́ pé gbogbo ẹ̀ ti rọrùn. So ìgbà multitrack yẹn, nǹkan yẹn so ó máa ń gba kí olórin rehearse gan, kó ṣe iṣẹ́ gidi kó tó di pé ó wọ studio ńgbà yẹn. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run pé bá a ṣe ń bá a lọ yìí, tá a bá máa fi wò ọdún 10 sígbà tá a wà yìí, mo ń wòye pé ilé iṣẹ́ yìí á ti ní oríṣiríṣi ẹ̀ka. Kọ́ rí pé T-Rain Studio wà níbí, T-Rain Studio wà níbí. So ó jẹ́ nǹkan tí mo nígbàgbọ́ sínú Ọlọ́run pé ó máa ṣẹlẹ̀. Mo ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn olórin Fuji rẹpẹtẹ, mo ti ṣiṣẹ́ pẹ̀lú gospel, àwọn olórin gospel, àwọn olórin Christian, mo ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn olórin Islam, mo ti ṣiṣẹ́ pẹ̀lú hip hop artist. Tí n bá ní kí n dárúkọ díẹ̀ nínú àwọn olórin tó jẹ́ ìlú mọ̀ọ́ká, àwọn tí mo ti ṣiṣẹ́ pẹ̀lú, nínú àwọn onífújì, mo ti ṣiṣẹ́ pẹ̀lú Alhaji King Sule Alao Malaika, mo ti ṣiṣẹ́ pẹ̀lú Alhaji Wasiu Alabi Pasuma, Alhaji Suleiman Atawẹ́wẹ́, mo ti ṣiṣẹ́ pẹ̀lú Alhaji Shefiu Alao, ọ̀dọ̀ wa náà ti ń ṣiṣẹ́. Mo ti ṣiṣẹ́ pẹ̀lú Alhaji Taye Currency, Baba Honorable ní Ìbàdàn. Ọ̀pọ̀ rẹpẹtẹ tí mi lè dárúkọ tán, ìmọ̀ pé mo sọ fẹ́ lẹ́ẹ̀kan. Ká bá dẹ̀ sọ pé nínú àwọn olórin Christian, mo ti ṣiṣẹ́ pẹ̀lú ọmọ abúlé Evangelist Paul Friday. Mo ti ṣiṣẹ́ pẹ̀lú ìyàwó tèmi tó jẹ́ Alhaji Aziza tó ti bíyà, olórin Islam ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ rẹpẹtẹ tí mi lè dárúkọ tán. So orí ẹ̀ mo ṣe sọ pé nílùú tá a wà Nàìjíríà yìí, kò sẹ́ni tí ò mọ T-Rain Ọlọ́wọ́dán. Àmọ̀ràn mi fún gbogbo àwọn tó ń wò wá nílé, tó jẹ́ ọ̀dọ́ tó fẹ́ kọ́ iṣẹ́ yìí, yálà bóyá ó ti ń kọ́ lọ́wọ́ àbí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé ìgbésẹ̀ lórí ẹ̀, òun ni pé iṣẹ́ yìí ò ń ṣe iṣẹ́ tí o lè kọ́ dé, tó o lè kọ́ láàbọ̀. Iṣẹ́ tó gbọ́dọ̀ fi gbogbo ara lẹ̀ fún ni tó bá fẹ́ jẹ́ èèyàn nídìí ẹ̀, tó bá fẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́, kó máa sọ̀rọ̀ ẹ pé, "Ah, ó mọ iṣẹ́ yìí ṣe." Ẹ kọ́ dáadáa, Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ọlátúnjí Àyìnlá, táwọn èèyàn mọ̀ sí Ẹnjìnìà T-Rain Ọlọ́wọ́ Dán, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ King T-Rain Production Limited. Mò ń fi àsìkò yìí sọ fún yín pé ẹ máa wo StarTimes Yorùbá.